Orin dòwó orin dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Àlòrin dòwó orin dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Bíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹ́rù ó dá. Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Àní bíṣẹ́ bá ti lálùbáríkà, ìjó ló yẹ kẹ́rù ojó. Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Olúwayé fújì mo gbére tàbí dé o. Ọlọ́run ló Ṣọlá fújì bó ti rí o. Àyìndé Wàsíù ẹ̀rú ń dúpẹ́. Bó bá wá dúpẹ́ orí àgbà mi sí o. Amdáṣù kúrà mo dúpẹ́ dúpẹ́ o. Gbogbo àwọn tó ti ń lu fújì látijọ́ rí. Látàyè àyíṣàrí ayé àjíwèrè. Kó tó wá dórí fújì ti sẹ́yìn o. Bíṣẹ́ bá ti lálùbáríkà, ìjọ ló yẹ kẹrù òjò. Orin dòwó orin dọ́là ló jẹ́ nǹkan pẹ́ dá. Ìbà Síkírù mi ọmọ bí ìbà lọ́fín èrìyà. Ìbàjà dígà ní ìlólúwọlé àwọn tó kọlù fújì látàjíwèrè. Àyìndé mú ní irú ọmọ Máyégún kàwú àmínú. Sàkálà ìpàdé mọ̀ lápò mú fún fújì láwà àtàyìndé dì lọ làgàrà wúwèrìyà. Àjàdí làwà léwé náà ó jíbó barista. Kásálì Àlàní mi jọ́ọ̀lì. Àbínúwáyé Bàṣírù. Lè Dáúdà mi Àkànmú epo. Lẹ́kọ̀ọ́ àkàrà ní Ìbàdàn mú ẹrẹ́. Àkàndé Mọ̀nsúrù. Kó tó wá dorí agbájé ńlá ńlá mi bàrí wọ́n dá mi o. Dr. Sikiru mi Àyìndé Adé o. Bàrúsátì mi ìbà ẹni mo ṣe o. Agbájé lọ́la dẹ̀dẹ̀ kò orí ẹ̀ ṣálẹ̀ eré tí í padà. Àyìnlá Kollington bàbá Látìgá. Kébé ń kọ́ àmì ìbà ni mo ṣe o. Àdìó Fàtáyì Ògìdán ló làájú. Àyìndé Ráyì mi bókótẹ́. Àkànní Ràmọ́nì mi à ń bí ọdún. Ájì lábàásì lágége o. Ìyọ̀dá sàwábà mi ewé ńlá o. Àkàngbé wa yìí àti fáǹsì mi àlàmú ayé o. Àti kàbákà ní Ìlọrin Àfọ̀njá o. Àti sàkárì yahoo mi dáńfò. Èmi ọba fújì ló máa ń kí yín o. K1 the ultimate. Àkàndé Elédùmarè táyé ń fẹ́ o. Ẹ̀yin tó ń bọ̀ lẹ́yìn kẹtara wájú. Ara wájú onírèlẹ̀ o. A ó ṣe fújì ìlà fi lówó lọ, a ó ṣe fújì ìlà lówó lọ́wọ́.
Ṣe fújì ìlà ló lọ́wọ́. Wàláyé tàláyé Àyìndé o, mọ́fàlá ń búra ọ̀rọ̀ ni. Wàláyé tàláyé Àyìndé o, mọ́túfàlà ń búra ọ̀rọ̀ ni. Ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ́ká wálé. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní tìrà tó dájú. Wàláyé tàláyé Àyìndé o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní tìrà tó gbójú. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ́ká wálé. Yasin, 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 Yasin,
Yasin, Yasin, Yasin, Yasin, Yasin, Yasin, Yasin, Yasin, Yasin.
Wàdúwé, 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 wàdúwé.
Wàdúwé, wàdúwé.
Mo tún fa láwọn múra Àyìndé o, ànábì Muhammad bàbá fa, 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 bàbá fa tí.
Bóyá kí n tún pàwọ̀dà rókè ní ká mílíọ̀nù ní don't la mi sọ fàárẹ̀. Don't la mi sọ fàárẹ̀. Ọlọ́run wọ̀ ẹ́. Ìwọ lẹlẹ́bùrú ìfẹ́ ọba tó bá mi ṣe. Nítorí ó táyé bá sọ gàgà láfi ikú ẹ̀ kọ́ dọ̀la, àwa làwọn tá a sọ fún wọn sẹ́yìn sẹ́yìn. Torí bí 80% láyé tí wọ́n bá ti fẹ́ràn wọn, 20% tó kù sílẹ̀ fún wọn. Ó lè wo kéyẹmí, ó lè kọ́ fújì.
Hey, let me pass.
Tó bá jẹ́ jùjú ló mọ̀ ọ́, tó ló mọ̀ gbọ́, tẹ́tí kò mọ̀ lè kọ́ jùjú rẹpẹtẹ. Tó bá jábàlá tiwantiwa nílẹ̀ Yorùbá ló mọ̀ tó dáadáa tẹ́tí sókè níwájú.
Alhaji, Funke, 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 Funke.
Èmi ló ké
Funke, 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 abeg, abeg. Funke, abeg.
torí
Ah, why Funke? Why is it?
I want to go with my sister, my sister, my God sister.
This way, mommy.
My God sister.
Would you like to?
Sorry, sorry, hold on.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.